Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí arákùnrin yìí sọ lórí ikú tó pa omijé ojú mi. In fact, ṣé nígbà tí arákùnrin yẹn sọ̀rọ̀, ó ní àwọn jọ pàdé ní Jerusalem. Ó ní kò ń ṣerú arábìnrin ló yẹ kó kú pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan kan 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 kan. Ẹ ṣáà jẹ́ má fẹnu sọ gbogbo ẹ̀. Ẹ wá lọ gbọ́ bí arákùnrin ṣe sọ. Ó mà ṣe o. In fact, ó lágbára gidi gan ni. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ohun tó sọ.
Ìmọ̀ àti woman yẹn a jọ pàdé ní Jerusalem o. Ìmọ̀ àti omi jẹ́jú mi yẹn a jọ pàdé ní Jerusalem, ní Jordan láti jọ pàdé. Kí ló dé? Ó ní ọlọ́kọ́ ní lórí Prophet Taiwo Isaiah, bàbá kìíní kan, gbogbo so gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi 20 of 30, wọn ò lè pin mọ́ láti pray fún woman yìí tó bá jẹ́ pé a ti dájọ́ kú fún un. Ṣé Ọlọ́run wà lè gbọ́ ọ̀rọ̀ èèyàn kan láti close ẹ̀? Ẹ wá sọ pé àwọn oníṣẹ̀ṣe ò ní lè sọ̀rọ̀, bọ́ọ̀lù ṣe ní sọ̀rọ̀ bèmí mọ Ọlọ́run fúnra tèmi o. Nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé olúkúlùkù lọ mọ Ọlọ́run fún rẹ̀. Olè lèmi ń jà, Ọlọ́run dẹ̀ yí mi padà, ó sọ mí dògo. Ní tèmi mọ̀ nípa Olúwa nìyẹn. Olè lèmi, mo ti wá sí Ìlàró, ẹ mọ̀, ẹ ti rí mi, ẹ kíní ẹ̀mí ẹ ti rí mi. Àwọn tó ní Ọlọ́run ó kọ́lá àwọn tó mẹ́rin. Ẹ dẹ̀ ń gbowó fún ẹ ń gbowó rẹ. Èmi ò mọ nǹkan kan pa ìṣẹ̀ṣe o, torí mi ò ṣẹ̀ṣẹ̀ ṣe mi, nǹkan tí má dẹ̀ mọ̀ ni màá sọ. Wà àwọn èèyàn a fẹ́ ṣe wàhálà láti sin Ọlọ́run, a fẹ́ fi omi àtẹ̀jẹ́ wa láti gbàdúrà. Ìrọ̀rùn nǹkan là ń wá. Akẹ́fẹ́ kí pásítọ̀ máa gbàdúrà fún yàn, pásítọ̀ ò lè gbàdúrà fún ẹ. Pásítọ̀ kan ló bá mẹ́wọ́ ìjọba ọ̀run, wàá fi ọwọ́ ayé ẹ láti wọ ìjọba ọ̀run ni. Ah, nǹkan tí mo kàn fẹ́ sọ nítorí Màmá tó ń
Pásọ. Pásọ, ẹ jọ̀ọ́, ẹni sùúrù. Ṣé ìjọba ọ̀run wà ní ọkọ̀ṣó?
Mo kàn wọ́n
Ọkọ̀ṣó, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kan. Ṣé ìjọba ọ̀run wà ní?
Ta ló dé?
Ṣé ìjọba ọ̀run wà ní?
Wọ́n ní ṣèjọba ọ̀run wà.
Bàbá, ṣe é sí nǹkan tẹ́ sọ yẹn, ẹ jẹ́ kí n fún yín sà. Ẹ máa gbọ́ àjọfín kẹ́kọ̀ọ́ nǹkan tẹ́ sọ. Èmi wá ibi láti wá jà o. Ìjọba ìdí ni pé ìjọba Ọlọ́run wà ní pé èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, olè ni mò ń jà. Báńgà gbé mi, mo ń ṣe 10 places ní báńgà ti fi gbé mi. Bọ́ Ọlọ́run yí mi padà. Mi ò lẹ́ẹ̀kọ́ Bíbélì, mi ìdẹ̀tẹ̀lé pásítọ̀ kankan. Gbogbo ibi tí mo ti jáde, wọn ò kọ́ mi, wọn ò sì kankan fún mi báyìí. So nǹkan tí mo lè sọ nípa Ọlọ́run nìyẹn. Ọlọ́run wà tí Ọlọ́run lè yí mi padà, ẹnìkan ló ṣàyí mi padà. Dájúdájú Ọlọ́run wà, Ọlọ́run wà.
Bẹ́ẹ̀ ni, a mọ̀ pé Ọlọ́run wà bọ́ bí Ọlọ́run ṣe yí padà yẹn ṣé bẹ́ẹ̀ ṣe yí padà yẹn, ṣé ìyẹn wá jọ pé kẹ́ ẹ wọ ìjọba ọ̀run ni, àbí kí ẹ tún benefit àwọn tó wà lágbègbè yín láti kọ́ wọn lẹ́kọ̀ọ́ kan àbí omi pé kán má jalè mọ́, pé kankan?
Àwọn tó gbé lọ́wọ́, ẹ má bínú dádì.
Wọ́n ṣe padà yẹn, wọ́n kẹ́ lè wò ìjọba ọ̀run.
Kí lẹ wí?
Wọ́n tẹ̀ ṣe yí padà yẹn.
Ẹ má, ẹ̀yin kọ́ lọ lọ́rùn. Àánú ló jẹ́ kó sọ̀rọ̀ lórí mi. Èmi olè ọlọ́pàá, olè apá ọ̀tún, ó sáré ìjọba ọ̀run wọ̀. Èèyàn ni mí. Ẹni tí ò jalè ní ìwà burúkú tó ẹni tó ń jalè lọ. Èèyàn ni wọ́n àti Ọlọ́run. Èmi mo sọ tí mo ṣe yìí pé n tí mo ṣe lè mo dẹ̀ lè sọ nítorí pé mo mọ̀ ìkórà mi padà ni. Ó ti yẹ yí, àjẹ́ tó ń pààyàn tó bá gba Ọlọ́run lónìí, Olúwa lè rà padà, ó lè rí ìjọba ọ̀run wọ̀. Èmi mo ṣáà jáde tí mo sọ báyìí, ìyẹn ìrántí èèyàn kan ló máa dá ẹjọ́. Àánú ló sọ̀rọ̀ lórí mi nípasẹ̀ ọ̀rọ̀ tí mo sọ lẹ́nu báyìí nísìn. Ẹni tí ó gbà pé Ọlọ́run wà, ó lè fi ayé rẹ̀ fún Ọlọ́run. So Ọlọ́run
Kò sí ìjọba ọ̀run, bàbá, kò sí ìjọba ọ̀run, kò sí ìjọba ọ̀run.
Bàbá.
Kò sí ìjọba ọ̀run.
Bàbá, ẹ má bínú, ẹ má bínú o.
Èmi Daddy,
Ìjọba ọ̀run.
Ẹ má bínú, pásítọ̀ ní bàbá.
ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, bàbá, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ẹ̀yin jẹ́ tẹ́ ń sọ̀rọ̀, mi ì bá yín fọ̀rọ̀ já o, bọ̀ mo kàn fẹ́ yẹ kí àfikẹ́ ẹ lè jẹ́ bàbá, ẹ lè jẹ́ ẹ̀gbọ́n sí mi, bọ̀ mo kàn fẹ́ sọ nǹkan kan káka fìjọ kan mi. A fẹ́ mú nǹkan láti fún ìrẹ́ ẹ̀ ní tí Ọlọ́run lè fi, ní tí Ọlọ́run lè fi ràn yín láti fi orí ọ̀fẹ́, ó lè má fi ràn mí. Bọ́n kankan tí mo fẹ́ sọ fún yín ni sà, ẹnìkan ló dá yín, ẹnìkan ló mọ yín, ẹnìkan ló mọ tẹ̀fọ́ wáyé ayé. Ẹni sùúrù tẹ̀sẹ̀ wá sí ayé ẹ̀ mọ́, tẹ̀sẹ̀ dé ayé ẹ̀ mọ́. Ó ti yé yín. Oníkúlùkù ló ní tí Ọlọ́run gbìn sí nínú. Àánú sọ̀rọ̀ lára wọn jura wọn lọ ni. Àwọn bàbá wa tó ti lọ tí wọ́n parí orúkọ wọn, àánú ló sọ̀rọ̀ lórí wọn.
Bàbá, ẹ má bínú.
Olúwa dẹ̀ ti lè ṣe ohun tuntun lónìí tó tún ju ta bàbá yẹn lọ.
Ṣé pásítọ̀ ni?
Pásítọ̀ ni wọ́n.
Tó ti yẹ yín sà.
Ọmọbìnrin yìí pé kò jáde lọ bá wọn ní herbalist àbí lọ bá wọn ilé ìwòsàn kó tọ́jú ẹ̀, nípò òun ló pa rẹ̀. Èèyàn ti sáré lọ ṣe fídíò fún mi pé mo ní wòlíì ló pa.
Ẹ ti rí Ẹ ti rí o, ká rò pé ẹ ti ẹ wò kẹtẹ yìí ń ṣe o.
Ẹ̀yin dẹ̀ mo wà nígbà tó ṣe fídíò yẹn, ká wá sùn pé get woman yẹn wá lọ sọ́dọ̀ ẹ̀mẹ́ tó tọ́, wọ́n máa drag to the extent pé even ó máa depression ló máa padà pa, because wọn ò ní pèsè anything mọ́, wọ́n máa yọ ni. So ẹ ti understand, Nàìjíríà nìyẹn, that's people for you. Tó bá dẹ̀ tún lọ náà ló lọ lẹ́yìn náà, wọ́n máa tún ìjọ tó bá tún tú àṣírí ẹ̀ pé ah, ìjọ tí ẹni tó mú lọ gan tó bá gbádùn tó yẹ ìbọdọ̀ wọn, ìjọ tó máa cast ẹ̀ bá ṣe nǹkan fẹ́ nìyẹn, wá ní kíni, wọ́n máa gbé fídíò jáde pé wọ́n ṣe lọ tọ́sí ní babaláwo, wọ́n máa ṣe fídíò fún kí ẹ̀yin sì sọ bíbí ẹ̀yin ní à pé àwọn bá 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 nǹkan tẹ́ ẹ sọ kì í ṣe nǹkan tó lọ fáànà ẹ̀ẹ́dẹ̀gbẹ́ anybody. Ẹ̀yin sọ opinion tí yín ni wọ́n ti lọ ṣe fídíò fún yín. Bó ṣe rí nìyẹn, àwọn èèyàn nìyẹn. So tí nǹkan bá ṣẹlẹ̀ làwọn èèyàn máa sọ.
Ẹ má gbọ́, ọṣẹ tí Túndé bá gbé wá, orí èèyàn ló fi ń ṣe kíní kan.
Ẹ ti understand.
Oní mental ẹni yẹn tí bá ti ń da lóhùn, mo ti ń fún ní fame.
Ẹ ti understand nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kọ́lọ́ kan ṣàánú èèyàn, kéèyàn mọ̀ nǹkan tó gbà pé ah, Ọlọ́run wà, mo ń sin Ọlọ́run bọ́ pé ọ̀run kan exist o, èmi ò believe bẹ́ẹ̀ o.
Ṣẹ́rí ọ̀rọ̀ Nàìjíríà, kí Ọlọ́run ṣàánú wa ni nǹkan tá a máa ń sọ nìyẹn.
Àmín.
Ṣẹ́rí àìjáde most àwọn èèyàn, ṣẹ́rí tí most àwọn èèyàn bá kúrò Nàìjíríà, wọ́n máa mọ̀ pé ṣẹ́rí first problem tá a kọ́kọ́ ní Nàìjíríà, ẹ̀sìn wọn kọ́kọ́ fi ba ayé wa jẹ́ ná. Problem tá a ṣe ń face lọ́wọ́lọ́wọ́, ìyà tá a ṣe ń jẹ lọ́wọ́lọ́wọ́ tí Nàìjíríà ò fi lé tòde ní ẹ̀sìn, ó já ọkọ wọn ò jẹ́ ká rorí. Òyìnbó ń hẹ́ àwọn ń ronú technology 2030 tó ń bọ̀ lọ́nà. Nàìjíríà ń rorí pé Jésù ń bọ̀. Nàìjíríà ń rorí pé ayé fẹ́ parẹ́. Tó ayé bá fẹ́ parẹ́, táwọn pásítọ̀ yẹn believe pé ayé máa parẹ́ lóòótọ́, Jésù ń bọ̀, gbogbo àwọn Adébóyè yẹn, wọn ò ní máa gun private jet. Àwọn ló yẹ kó kọ́kọ́ ta gbogbo ń tọ́ ní.
Ẹ ní sùúrù, bàbá mi, ẹ ní sùúrù, bàbá mi,
Bless you.
Torí Èmi
tẹ́ ń sọ̀rọ̀. Báwo làwọn bàbá yẹn ṣe ń lo, wọ́n lo security, wọ́n dẹ̀ ń kọ́ ọmọ ọjọ́ pẹ̀lú blood of Jesus.
Bẹ́ẹ̀ ni. Òun ni nǹkan tí mò ń sọ.
Dá fún yín question yẹn.
Àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí ṣẹ́tẹ̀ láwọn gọ́ọ̀mẹ̀ntì wa, wọ́n mọ tán ṣe, wọ́n mọ tán ṣe, wọ́n wá south side ṣe bíbi tá gbogbo wọn rí bí ìlú ṣe rí. Kí ló dé ẹ̀ lè ṣe fà wá? Torí pé everybody ò tí ì ráyè àti bí wọn. Everybody ń bẹ̀rù, mi ì fẹ́ kú, mi ì fẹ́ kú, mi ì fẹ́ kú, ikú òjijì ojoojúmọ́ Nàìjíríà lẹ́nìí, ọkú lẹ́nìí, ọ̀la wọn kú. Ìlú yẹn ò dẹ̀ nítumọ̀, kò ní ìsinmi. Àwọn gbogbo ṣẹ́rí most àwọn pásítọ̀ yìí, ẹ̀yin tó yẹ kẹ́ ẹ bá wọn sọ òótọ́, ẹ̀yin gọ́gọ́ ṣẹ́rí most wọn ọmọ pa àwọn Ọlọ́run máa bí gbogbo wọn, àtàfà o àti pásítọ̀ o, babaláwo míì gan àárọ̀ ọ̀run wọ̀ ju most wọn lọ, torí pé ẹ̀rí òótọ́ ẹ̀ lè bá àwọn kìíní sọ. Ẹ̀yin gángan tẹ́ bá jáde tán fún àwọn people yìí, kò ń ṣe pé tẹnu ṣẹ́rí bọ́ ìwà yẹn. Àwọn ìjọ government, àwọn gan wà lára àwọn tó ń sponsor àwọn kìíní tán jẹ́ kán máa ṣe kíni, kán máa lágbára. Ṣẹ́rí òyìnbó believe nú ẹ̀sìn, gbogbo ẹ̀sìn wèrè tí àwa Nàìjíríà tá à ń gbà tó jẹ́ pé wọ́n ti fi ba ayé wa jẹ́, future wa, wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi rà pa. Òyìnbó believe ń bẹ́ẹ̀. Tẹ́ bá sọ̀rọ̀ ẹ̀sìn iwájú òyìnbó, òyìnbó á wò yìí bíi pé ṣé lè ṣé o rorí, o ò ṣiṣẹ́, o ò struggle, o wá sọ pé òun wá Jésù àbí òun wá ànábì kan. Àwọn nǹkan táwọn ń ronú pa ẹ̀, báwọn ṣe fẹ́ live life, ayé tán fẹ́ live, gọ́ọ̀mẹ̀ntì ti provide ẹ̀ fún wọn. Ṣá àwọn ilé ìfẹ́ ronú pé ẹ tó bá ní issue, gọ́ọ̀mẹ̀ntì ló ń lọ bá wọn, ọmọ Ọlọ́run rí pé àwọn lọ bọ́ọ̀lù kan tán bá nídìí nǹkan kan sí, wọn ti mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì àwọn làwọn, òun ní responsibility àwọn. Tó bá yẹ pé irú ẹ̀ work fún àwọn Nàìjíríà ni, gbogbo rádaràda tí bá débì, ọ̀rọ̀ ẹ̀sìn lọ́ọ́ máa fà, bí n débí ọ̀rọ̀ ẹ̀sìn ni, bí n débí ọ̀rọ̀ ẹ̀sìn. Kí ló dé? Ìtòyẹ tó jẹ́ problem wa tó yẹ ká jà fún, àjà fún, àfi ká máa fẹ́ para wa, ká máa ṣàgùn síra wa, ká máa ṣera wa níjàmbá. Ẹni tó bá tún sòótọ́, ká máa lépa kú sí i. Kí ló dé? Gbogbo àwọn nǹkan ìgbọ́n ò lè jẹ́ kí ìlú yẹn rójú. Àwọn ìjọba ìgbọ́n wọn ti rí wa tán. Nǹkan tán ń dúró dè báyìí wá yẹn, kò ń ṣe pé wọn ò mọ ohun tó yẹ kán ṣe fún wa. Wọ́n mọ ẹ̀tọ́, torí gbogbo wọn travel out, wọ́n rí bí outside country ṣe rí, but wọ́n ti rí, wọ́n rí pé kò sẹ́ni body tó fẹ́ bí àwọn ìjọ tẹ́ everybody bá ready àti bí wọ́n, wọn bí wọn rí bọ́ ìwà yẹn, wọn bí wọn rí. But torí everybody ń bẹ̀rù, mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú, ẹjọ́ ṣé ta ló mọ ibi tí ìjọba ọ̀run kan wà? Gbogbo wa náà, ìwọ, gbogbo àwọn tó ń pariwo Jésù ń bọ̀, Jésù ń bọ̀, wà láì generation ẹ̀ máa kú, wà á lọ, ìwọ ló máa parẹ́, ò ní rí Jésù. Àwọn míì àtúndé, àwọn náà tún máa gbọ́ bẹ́ẹ̀ ni, àwọn yẹn náà tún parẹ́, ò tún ní fojú rí, wàá máa gbọ́ náà ni. Wọ́n ti brainwash wa, wọn ò jẹ́ ká ronú. Mo máa ń pariwo kíní tí n bá débì, tí n bá sọ̀rọ̀ bí wọ́n máa gbéra wọn ṣépè. Mo dẹ̀ live better life ju most wọn lọ, torí o kúrò Nàìjíríà, ò bá gbèmí ṣépè dọ̀la, ohun tí màá jẹ́ màá jẹ, èmi á bẹ̀ sòótọ́. Tí n bá kú lórí ẹ̀, ó kó èmi ó kọ lọ. But sufferness yẹn, tó bá jẹ́ pé kán máa continue ẹ̀ lọ, kán máa continue ẹ̀ lọ, ó bá everybody lára mu. But ó ń dùn èmi pé ẹ̀sìn jẹ́ àkọ́kọ́ tó fi báyé Nàìjíríà jẹ́. Tábà dẹ̀ bá wọn sòótọ́, wọn ò ní gbọ́. Muslim lèmi tí mò ń sọ̀rọ̀ yìí, but àwọn tó jẹ́ Arab tán nẹ̀sìn, Wọn ò gbé wèrè sórí bíi Nàìjíríà. Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀, ẹ̀yin tó yẹ kẹ́ túbọ̀ àwọn sòótọ́, ẹ̀rọ òótọ́ sọ, ẹ̀rọ òótọ́ sọ. Ẹ̀yin pásítọ̀ náà, ẹ̀rọ òótọ́ sọ. Àfi kẹ́ máa gun private jet, kẹ́ máa kó escort kiri, kẹ́ máa ní káwọn máa lọ ẹ̀jẹ̀ Jósù, ẹ̀yin dẹ̀ ń kó escort.
Ẹ ṣe bólú olùṣọ́ àgùntàn náà pè wọ́n, àwọn olùṣọ́ àgùntàn náà tún ń ṣọ́ ibi tí òye mi mọ́ nìyẹn.
Ó nágbára, ó nágbára, ó nágbára. Bẹ́ẹ̀ náà là ń sọ̀rọ̀ military, odindi military tó ń protect ìlú, wọ́n ń fìyà jẹ wọ́n. Military ló yẹ kó jẹ́ àwọn tó máa máa gbádùn jù, ẹ̀ ń fìyà jẹ wọ́n, ẹ̀ ń fara ní wọ́n. Ọlọ́pàá ò lè dá bọ́ family ẹ̀. Army gan, army tó jẹ́ army tó yẹ pé ó lọ ń fojú wekú, kò lè dá bọ́ family ẹ̀. Àdẹ̀ ní ìjọba, ṣèjọba nìyẹn? Torí ẹ̀, tẹ bá lọ south side, ẹ máa rí báwọn ọmọ báwọn. Ah no, wọ́n ti báyé ìlú ìjẹ́ ṣẹ́tẹ̀ rẹ̀ sìn ẹ̀sìn já ọ̀kọ́, mo sì máa ń sọ di èmi.
Gbogbo nǹkan tẹ́ ń tẹ́ ń sọ nípa pé yẹn tí wọ́n balẹ̀ ìlú jẹ́, wọ́n ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, kò ń àwa fúnra wa ní ká máa blame ara wa Nàìjíríà o.
Ẹ̀sìn já
Àwa gangan lára ní ká máa blame ara wa. Government has nothing to do with it. Government, who is the government? Are they not among us? Ṣèbí wọ́n wà lára wa nílùú ibi tí wọ́n sọ pé wà yẹn, tó bá máa fi go one street, kò wàá bá so many industry tó bọ́ ní Nàìjíríà. Tó bá máa fi go one street, béèyàn kan nílẹ̀, nǹkan tó máa fẹ́ fi kọ́ ní church àbí mọ́ṣáláṣí. So why do you want to blame the government? Bí o ṣe pé àwa ìgbà tí kí lorúkọ ẹ, Professor Ọ̀ṣínbàjò tó lóun fẹ́ máa wọ́n fẹ́ máa audit church, ẹ mọ iye ogun tí gbogbo Nàìjíríà kó tì ìlú yìí dẹ̀ wọ́n ń ṣe tó. Ẹ má máa jẹ́ ká máa blame government all the time. Bó ń ṣe pé yes, majority of things happen among us ourselves. Gbogbo nǹkan tá à ń sọ yìí òun happen tó jẹ́ pé yẹ ti pé àwa la need láti change ara wa, orientation ara wa. Kò sí Ọlọ́run kankan bí kan tó yàn bá sọ pé yẹ ti pé Ọlọ́run kan ṣe kíní kan, Ọlọ́run ṣe kíní kan. Ṣé ẹnìkan ti gba jókòó rí tó jẹ́ pé ẹjọ́ plan kankan? Àfi ká máa parọ́ tanra wa. Màá ní pé mo lè sọ fún ẹ pé yẹ pé ah, lánàá Ọlọ́run wá síbi bá àjọ jẹ, àjọ mu tíì, àjọ ṣe gbogbo ẹ̀, àwọn èèyàn á dẹ̀ máa believe ẹ̀. Kò séèyàn kankan tó jẹ́ pé yẹ ti pé ó rí Ọlọ́run náà rí.
Nbọ.
Àkàndí sí ìfara wa ni. Wọ́n dẹ̀ fi yẹn ń kó wa lẹ́, wọ́n fi búrẹ́dì ń kó wa lómi ọbẹ̀ jẹ ni. Lọ́nà tí gbà tá a bá realize ẹ̀,
Lọlá.
Bùrá Túndé,
tá a bá realize ẹ̀.
Ẹ káàsán sá o.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Adẹ̀kú ètò sà.
Àníyàn o.
Yes ma.
Ah, nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nípa ọ̀rọ̀ pastor no pastor. Experience mi lórí ẹ̀ ó pọ̀ díẹ̀, torí ìgbà tí mo wà lọ́lọ́mọge àti choose yẹn, ẹ̀rù bà mí nígbà yẹn. So tí n bá lọ sọ́dọ̀ pastor eléyìí, á sọ fún mi pé mo lọ́kọ ọ̀run.
Ah.
Tí n bá lọ sí tọ̀dọ̀ eléyìí, á sọ fún mi pé mo lọ́kọ ọ̀run. Ah ah. Ọkọ ọ̀run báwo tí mi ń gbọ́ láti kékeré, tó wá jẹ́ pé ńgbà tí mo ó tó time àti choose ni gbogbo yín sọ fún mi pé mo lọ́kọ ọ̀run? So wọ́n wá send mi sí ọ̀dọ̀ pastor kan, pastor CAC ni. Pastor yẹn ṣáà gbàdúrà fún mi. Ìgbà tó gbàdúrà fún mi, ló bá ní àwọn máa gbé omi kan fún mi, pé omi yẹn kí n fi wẹ̀. Kí n dẹ̀ tó sọ kí n tó bọ̀, pastor bá dẹ̀ mú tó wẹ̀, wọ́n bá fún mi tó wẹ̀ pé kí n wẹ̀ ní ọ̀dọ̀ àwọn ní bedroom àwọn. Ah ah. Mo ní bedroom yín báwo? Báwo máa ṣe wẹ̀ ní bedroom yín? Mi lè wẹ̀ ní bedroom yín náà. Tẹ bá ń pẹ́ fẹ́ fún mi lómi kí n fi wẹ̀, máa gbé omi yẹn lọlé fúnra mi ni, kò ń ṣe pé máa fi wẹ̀. Níjọ́ yẹn ṣá, pásítọ̀ yarí, ó ní mo gbọ́dọ̀ wẹ̀ lọ́dọ̀ òun. Bẹ́ẹ̀ èmi náà gbà fún wọn, èmi gbé omi yẹn, mo sá jáde. Ìyẹn bẹ́ẹ̀. Another experience tí mo tún ní, ó ní time kan tí sickness kan ṣe mí. So sickness yẹn, mo tiẹ̀ ti rò pé ogun ayé ni, torí mo ti lọ sí hospital, mo ti náwó, in fact ẹ̀rù ti ń ba ọkọ mi gan. Bí mo ṣá ṣe pé màámi nìyẹn, mo bá pe dé pé, "Màámi, nǹkan báyìí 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 máa ń ṣe mí, mo dẹ̀ ti lọ sí hospital, mi ì fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ náà nítorí tension tó wà ní ara yín." Náà bá ní à kò sí problem, àwọn á bá mi jáde ńlé. Wọ́n bá mi jáde nílé o, nǹkan tán gbé fún mi, wọ́n ní kò gbọ́dọ̀ kanlẹ̀. Nǹkan yẹn ni mo lò tí nǹkan tó ń ṣe mí lọ o.
So gbogbo bọ́n ṣe ń sọ̀rọ̀ tẹ́lómi sọ pé ẹ kò sí kinní, ewé wà o, agbára dẹ̀ wà. Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn o.
Kò sẹ́ni tó sọ pé jẹ́ pé kò sí ewé. Ọlọ́run dá ewé fún lílò àwa ọmọ ènìyàn ni. Ewé wà, agbára wà, bẹ̀tí pé jẹ́ pé kéèyàn máa sọ pé kó máa parọ́ tọ̀yàn, ìyẹn pọ̀ lórí tìrìtìrì pẹ̀lú Nàìjíríà. Ló yẹ pé yẹn pé wọ́n máa sọ pé wọ́n ṣe nǹkan báyìí tí wọ́n lè ṣe. So ìyẹn wà bẹ́ẹ̀.
Àpò ètò.
Yes.
Ẹ jọ̀ọ́, nǹkan kékeré lèmi tí mo fẹ́ dà sí. Bíbélì gan sọ, ó ní ta ni yóò gorí òkè Olúwa, àbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbọ́kàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Lórí ọ̀rọ̀ tí pásítọ̀ wa sọ lẹ́ẹ̀kan wípé àwọn top top pastors yẹn, kí ló dé tí wọ́n kóra wọn jọ pọ̀ kí wọ́n gbàdúrà fún omijé ojú mi? Ṣé ọwọ́ tí wọ́n gangan mọ́ débi tí wọ́n fẹ́ rí àdúrà yẹn gbà? Àwọn gan fúnra ara wọn, ìrìn àjò tí wọ́n rìn gan pàápàá. Wọ́n mú pásítọ̀ kan ní ọ̀nà ọ̀tá ibi tí mo wà yìí ní bóyá bíi ó tí ó máa ń lọ bóyá bíi 2 years. Ó ra, wọ́n máa ń gbé ọmọ wá láti Ìbàdàn fún ní 50,000 odidi èèyàn. Orí ẹran gan ju 50,000 lọ, ká tó wá sọ pé wọ́n ta odidi èèyàn fún ní 50,000. Wọ́n wá mú, wọ́n béèrè pé kí ló dé. Wọ́n wú gbogbo àwọn pillars ẹ̀, wọ́n rí pé èèyàn náà rìn mọ́ bẹ́ẹ̀. Wọ́n wá mú, wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí nìdí tó fi ṣe lé. Ó ní fún ìtẹ̀síwájú iṣẹ́ Ọlọ́run ni. Ṣé Ọlọ́run ránṣẹ́? Ẹ jọ, irú àdúrà wo lẹ wọ́n fẹ́ gbà nínú temple yẹn tó fẹ́ gbà? Kò sí. Bí mo ṣe wà yìí, ẹni bí Ẹni tí mo kọ́kọ́ bímọ fún láyé mi, wòlíì ni.
Àfọ̀ṣẹ ló ń lò. Àfọ̀ṣẹ ló máa lò ló bẹ̀ yẹn. Àfọ̀ṣẹ.
Ó sì wà lórí ilẹ̀ ìpẹ́ lénìí. Tí a bá ń lọ church, tó bá fẹ́ lọ prophesize, nǹkan tó máa kó sílẹ̀ gan tó máa lá, ó ju oúnjẹ lọ. Tó bá dẹ̀ dé orí pulpit, eléyìí ò ń ṣe àròsọ rárá, ẹni tó tí mo bímọ fún lọ́jọ́ àárọ̀ mi ni. Tó bá dé orí pulpit, tó bá sọ̀rọ̀ kan jáde báyìí, kó tó kúrò lórí pulpit yẹn, àṣẹ ti tẹ̀lé.
Àfọ̀ṣẹ ni.
Àwọn èèyàn á máa ní, "Daddy o, daddy o, daddy o." Máa wò ó, máa wà, máa mi rí.
Àfọ̀ṣẹ ni.
Níjọ́ tí mọ́ mi tí wọ́n wá kí mi, tí wọ́n wọnú ilé mi for the first time, mo wá jáde lọ, mo ní àwọn ò sọ fún mi. Mo wá lọ wípé kí n lọ ra nǹkan ọbẹ̀ kí n fi dáná fún wọn. Kí n tó dé, òjò ti ṣú. Wọ́n wá bá mi káṣọ tó wà ń ta, wọ́n wá ní kán bá mi arrange ẹ̀ sínú wardrobe. Ìgbà tí wọ́n máa ṣe nǹkan tán bá ń bẹ̀, ìgbà tí máa fi padà dé, mo ti bá ẹ̀rù mọ́ ìmí ní báńkónì, wọ́n ti kó sílẹ̀ báyìí.
Ìyá ní ìyá sá.
Mọ́ ìmí, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ẹ́ ibi tó ń torí ẹ̀ bọ̀ lélẹ̀, tí ò bá fi ọkùnrin yìí sílẹ̀, wòlíì ni o, wòlíì ni o, tí ò bá fi ọkùnrin yìí sílẹ̀, àwọn máa kó ẹ lọ́mọ ni. Táwọn bá kú, tó bá débi sàárì àwọn gan, àbí tó bá débi òkú àwọn, báyìí ló ṣe máa rí fún ẹ, báyìí ló ṣe máa rí fún ẹ. Wòlíì làwọn yẹn náà. Mo yìí ń sọ̀rọ̀ kan, mo wà lórí òkè ní Friday, mo ṣẹ̀dé lánàá ni. Mo ń sọ fún yàn, àwọn wòlíì, àwọn wòlíì, àwọn wòlíì ranù, àwọn wòlíì, àwọn, in fact, I don't even know what to say. Àwa fúnra ara wa, tí a bá tí ì mọ Ọlọ́run tí a gbà, tí èèyàn fúnra rẹ̀ tí ò bá tí ì wà determined kó mọ Ọlọ́run tí òun fúnra rẹ̀ ń sìn, wọ́n máa máa gbani. Mo wà lórí òkè yẹn, àwọn wòlíì tápà kan wà bẹ́ẹ̀, Èrúwà ni mo ti dé. Àwọn wòlíì tápà wà bẹ́ẹ̀, wọ́n ń ṣe ògògò mi òǹgó gàǹgà gògó, àwọn èdè tí tó tiẹ̀ jẹ́ pé, in fact, I was just thinking. Mo wá ń sọ fún èèyàn tájọ jókòó, mo ní nísìnyí báyìí sí, àwọn wòlíì eléyìí ń ṣe tán bá prophesy tán, tí wọ́n bá bọ́lẹ̀, mo ní a máa ráwọn ẹni tó máa máa lọ bá wọn. Fúnra ara wa là ń tira wa sínú ìdè láì mọ Ọlọ́run tí èèyàn gbà. Once tó bá ti ń tẹ̀lé àwọn wòlíì bí wọ́n ṣe wà, mi ń tẹríba fún wòlíì, mi ò kí ń lọ.
Fúnra èèyàn ló ń tirẹ̀ sínú ìdè.
Bí mo ṣe wà yìí, ọmọ kérúbù ìjìnlẹ̀ ni mí. Àwọn ìran mi, kérúbù náà ti jáde bẹ̀tí. Ńgbà tí mo wọ̀ tún, tí mo wò sìn, ẹ má bínú pọ̀rọ̀ mi pọ̀ o. Ní pásítọ̀ tí mo ní mo fẹ́ láàárọ̀ ọjọ́ mi yẹn, ṣe believe pé there was a day mo wà ń lé, mo ní baby dání, first born mi. Mo dẹ̀ wà ní Ọ̀ṣun State College of Technology nígbà yẹn. Mo wá ní exam, mo ní láti ti lògùn oorun fún ọmọ yẹn. Mo wá ń ti ilẹ̀kùn àwọn JAMB key yẹn ni lẹ́yìn.
Òun ò dẹ̀ kí ń gbélé, wọ́n lè láwọn ń ṣiṣẹ́ ìránṣẹ́ lọ, wọ́n lè lọ oṣù kan, wọ́n lè lọ ọ̀sẹ̀ 2. So mo wá ń wo ìta, mi dẹ̀ ṣí window. Ọkàn kan òwò ọkàn mi ò kàn ṣí window lọ́jọ́ yẹn pé káwọn èèyàn máa mú kíkan lè ní privacy. Mo kàn wá rí pé gate, wọ́n ṣí gate lọ, wọ́n ṣí gate bọ̀. Ṣẹ̀dẹ̀ mọ́ pé àwọn transparent, àwọn aluminium window yẹn, ẹni tó bá wà nínú ilé ló máa rẹ́ni tó ń bọ̀ láti ta. Mo wá dúró, mo ṣáà rí tí àwọn èèyàn wọlé, wọ́n wọlé. Ẹ̀mí yẹn ní kí n dúró. Mo dúró, mi ì sọ̀rọ̀. Ìgbà tí àwọn wòlíì yẹn máa wọlé sí ọ̀dọ̀ wa, at least wọn ò wọlé ara wọn tó 30. Bí wọ́n ṣe ń lo páàkì ara èèyàn.
Wòlíì 30, kí ló dé? Iṣẹ́ wòlíì nìkan ló kù ni?
Wọ́n wá ń ṣe meeting, wọ́n wá ń lecture ara wọn bí àwọn wọ́n ṣe lè yàyàn wèrè.
Tó wọ́n ò mọ̀ pé business ni.
Gba business ni.
Bàbá business
Bí wọ́n ṣe lè pààyàn.
Everybody ń sáré owó ni.
Ihun tí ẹ̀yà ara kọ̀ọ̀kan yìí, ẹ̀yà ara wa kọ̀ọ̀kan tó wúlò fún ní ọjọ́ yẹn, inú abọ́ tí mo gbélẹ̀ tí mo fi ibẹ̀ ni mo yàgbẹ́ sí.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ wòlíì yìí nísìnyí, àwọn èèyàn kan tí wọ́n máa ké, wọ́n máa ké burúkú burúkú bíi kò dẹ̀ síbi tí ò sẹ́sìn, kò sí àti wòlíì àti àáfàá àti babaláwo, kò síbi tí ò sọ lórí burúkú ní gbogbo wọn. Bọ́ bí tó bá ti ń sọ̀rọ̀ kan, wọ́n máa ké ni.
Inú abọ́ Wọ́n sọ̀rọ̀ dé level kan, wọ́n sọ̀rọ̀ dé level kan, mo bẹ̀rẹ̀ sí ní gbọ̀n nínú ilé. Wọn dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé mo wà nínú ilé. Mo need láti yàgbẹ́ sí ìgbẹ́ àti ìtọ̀ tí mo tọ̀, mo yà sínú abọ́ tí mo fi jẹun tí mo gbé sílẹ̀ ni. Wọ́n lò more than 4 hours.
Má jẹ́ ẹlòmíì àrùn ọpọlọ ń dà láàmú.
Mi ì ríwèé yẹn gan kà.
Ẹkùn wọn máa gbọ́ ọ̀rọ̀ alárùn ọpọlọ ni.
Ìgbà tí wọ́n jáde lọ tán, ìgbà tí wọ́n jáde lọ tán, mo ní láti gbé ọmọ mi, mo lọ sí Second Street, mo lọ farapamọ́ síbẹ̀ torí ẹni tó jọkọ mi gan tó wá jọ ṣe meeting kò gbọdọ̀ mọ̀ pé mo wà nínú ilé.
Wọ́n máa sọ yín lọ. Irọ́ o.
Ah, mo ṣẹ̀ wá ń pe àwọn ará àdúgbò pé ṣé ó ti wọlé.
Tọ́jọ́ wá ṣe meeting pẹ̀lú.
Ẹ mo wá ń pè pé ṣé ó ti délé. Ìgbà tó tó bí 20 minutes táwọn èèyàn sọ fún mi pé ó ti wọlé ni mo ṣẹ̀ wá dé padà. Ìgbà tó máa díjọ́ kejì, ọmọ ń ké, mo wà ní kitchen. Ó ní láti sọ fún mi pé wò ó, tó bá tọ́jú ọmọ yìí, òun máa padà fi gúnṣẹ́ ni. Jọ́ kẹta ni mo kẹ́rù mi di àárọ̀ yìí. Mi ì ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ mọ́. Ṣe rí àwa fúnra wa, ó dìgbà tá a bá mọ Ọlọ́run tí à ń sìn kó tó di pé a bọ́ lọ́wọ́ àwọn wòlíì èké burúkú yìí. Tá a bá tí mọ Ọlọ́run tá à ń sìn, kí òǹkálùkù ní determination lọ́kàn ara ẹ̀ pé yes, I have a living God, kó màdúrà gbà lára ẹ̀, kó believe pé àṣẹ wà lẹ́nu òun fúnra òun. Tó bá believe, ókè ń sìn àwọn wòlíì tán máa sọ pé àwọn ń bẹ gbàwẹ̀ tí wọ́n tí gbà títí wọn, tí wọ́n á máa gbowó lọ́wọ́ tiẹ̀, àwọn tí wọ́n lè gbà gbàwé ara wọn tán sọ pé àwọn ń gbàwẹ̀ fún ẹ. Ìgbà ó gan làwa gan fẹ́ tó.
Madam, Madam, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín o.
Ìgbà ó ní.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ok sir.
Ah, àwọn wo ló mú Christian yìí wá fún wa?
Àwọn òyìnbó ló mú wá.
Ẹ dẹ̀ believe ẹ pé yẹ tí pé àwọn òyìnbó tó mú wa, owó tó mú wá fún wa, báwo náà ó ṣe ń gba? Ṣé àwọn náà ń lọ sórí òkè bí ẹ ṣe ń lọ sórí òkè báyìí?
Wọn ò gbà tó ti wá.
So nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún yín ni pé
Because nílùú òyìnbó lélẹ̀ bá ṣe ń ṣe ìṣòro ń bìbà.
Ẹ rí nǹkan tẹ̀mí fẹ́ sọ fún yín ni pé ṣẹ́rí kọ́ lọ́run ṣàánú wa. Nǹkan tẹ́ bá ti gbàgbọ́ ní kẹ́ ẹ face. Ẹ má kéèyàn kan tèèyàn kan o. Nǹkan tẹ́ bá ti gbàgbọ́ ní kẹ́ ẹ face o. Bẹ́ẹ̀ ṣe wà, tẹ́ bá ti mọ̀ pé tẹ́ bá lo nǹkan ló máa survive yín, ẹ lò ó. Ẹ má wo nǹkan tí èèyàn kan fẹ́ sọ o. Tẹ́ bá ti rò pé ẹ lágbájá máa sọ̀rọ̀ mi, mi ì fẹ́ kó sọ̀rọ̀ mi, ẹ̀ ń para yín ni o. Ẹni tó fẹ́ sọ̀rọ̀ yín, jẹ́ kó sọ̀rọ̀ yín o. Tẹ́ ẹ bá kú, wọ́n máa sọ. Bẹ́ẹ̀ wà láyé, wọ́n máa sọ. Ẹ jẹ́ ẹ ṣe nǹkan tẹ́ fẹ́ fi please ara yín kẹ́ ẹ ṣe é.
Wọ́n máa sọ.
Èmi mo wà o bá kà títí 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 tí ẹnu arú ẹwà dákẹ́ ni. Ìṣòro tiẹ̀ nìyẹn, wọ́n ló ní problem ẹ. Èmi ò, kò kàn mí, kò kàn mí. Lórí péjì yìí, mo sọ̀rọ̀ kan gbà tí mo ṣe live. Wòlíì kan ṣo, wòlíì àrólé ni. Wòlíì yẹn ló jẹ́ ká mọ̀ para woman yóò yá. Ó pariwo ẹgbẹ́ jáde. Woman yẹn mọ̀ pé celebrity lòun, tóun bá jáde, tóun bá lewé, tóun bá legbò, wọ́n lè máa fi bú òun. Ó lè ṣàfọ̀rọ̀ ẹnu yẹn títí tí kú yẹn fi dé lórí ọ̀rọ̀ ẹsẹ̀ lásán. Ẹ wo bàbá mi.
Nǹkan tó bá ti ń sá fáwọn èèyàn, nǹkan tó bá wọn oníkálukú ló máa sọ. Mò ń gbọ́ sà.
Ìyẹn ni mo ṣe ń béèrè pé ni mo ṣe béèrè question tí mo béèrè lọ́wọ́ màdàmú pé yẹ sí pé ṣé àwọn wo ló gbé ẹ̀sìn wá?
Àwọn òyìnbó ló gbé wá o.
Àwọn tó gbé wá, mo fẹ́ sọ kọ́kọ́ fún yín.
Àwọn tó gbé wá gan.
Ẹ dúró, ẹ dúró.
Wọn
Màdàmú, ẹ dúró.
Ok.
Ṣé ẹ mọ̀ pé King of England ó ní prostate cancer, kò gbà pé kí wọ́n lo oògùn òyìnbó fóun?
Why?
Ewé àti egbò ló ní pé kí wọ́n fi máa treat o. Kí ló dé tó o ṣe lọ sí, kí lorúkọ ẹ̀, kó lọ sí church àbí kí wòlíì kan kó máa fún ní omi pé kó fi gbé kíní? Ó ṣe wá sọ pé ewé àti egbò ní kí wọ́n máa fi treat wọn. So ẹ má jẹ́ ká máa kán máa lo sàkámàjẹ fún wa. Ẹ jọ̀ọ́, tó rọ lọ, tí nǹkan bá ń ṣe yín, ẹ lo ewé àti egbò, ẹ kẹ make sure pé yẹ pé wọ́n treat yín. The only problem tí mo ní pẹ̀lú ewé àti egbò ni pé wọ́n mọ measurement nǹkan tó yẹ kán lò, because ẹlòmíì lè àwọn nígbà tó bá ní pé yẹ pé àgbo yìí, ẹ rọra, ó dáa fún nǹkan báyìí, wàá rẹ́ lòmíì, wọ́n lè mú odidi ìgò kan débi pé ó máa tó lọ ba nǹkan mi jẹ́. That's the only problem tá a ní bẹ̀. Apart from that, kò sí nǹkan tó jẹ́ pé yẹ sí pé Ọlọ́run dá tó ń ṣe mèremère, ó dẹ̀ wà nù Báìbù náà ni.
Àwọn èèyàn kì í check WhatsApp, mo fẹ́ máa check ní WhatsApp. Èmi ò máa èmi ò máa ráyè WhatsApp.
Wọ́n ti ń bú ẹni yẹn.
Ó ń pẹ́ kó tó bú mi, ó ń pẹ́ kó tó bú mi, gbàtẹ́ yóò bú mi ńkọ́, bàbá mi ráyè.
Sopi.
Batunde, ẹ check le link tí mo send sí WhatsApp.
Ó kọ́ àwọn agbóhùn kò lè rí fídíò.
Àwọn kan ṣe live sórí yín lórí TikTok.
Bàbá ẹni tó bá òun kó ṣe live mi ráyè, kò kàn mí. Ẹ má máa dára yín láàmú. Kí lè ń dára yín láàmú fún pé ọ̀kan ṣe live? Ẹ fẹ́ máa gbọ́ pé ọ̀kan sọ̀rọ̀ ẹ.
Wọ́n máa ṣe live wọ́n máa ṣe live wọn.
Ó ń pẹ́ kẹ́ tó ó ń pẹ́ kó tó ṣe live.
Ṣé wọ́n ní òótọ́ Túndé, wọ́n lóòótọ́ kúrò. Kò dẹ̀ sẹ́nibọ́dì tó jẹ́ pé ó láìkí pé wọ́n sọ òótọ́, wọ́n sọ òótọ́ nípa wọn, because the more tó bá fi ń sọ ló máa dùn wọ́n, so they will come out and start saying.
Bàbá.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.